Ọwọ́ EFCC tẹ ọmọ yahoo mẹ́jọ, èyí làwọn nǹkan olówó ńlá tí wọ́n bá lọ́wọ́ wọn. Mẹ́jọ lára àwọn ọmọ yahoo kan tí wọ́n ń ṣe gbájú-ẹ̀ lórí ẹ̀rọ ayélujára lọ́wọ́ àjọ tó ń gbógun tiwa ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù ní EFCC ẹ̀ka tìlú Àbújá ti tẹ̀ lọ́jọ́bọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2023 yìí, tí wọ́n sì ti ń ran àjọ náà lọ́wọ́ nínú ìwádìí wọn kọ́wọ́ lè tẹ àwọn yòókù wọn gbogbo. Lẹ́yìn tí wọ́n bá mú àwọn tó kù ni wọn yóò kó gbogbo wọn lọ sílé-ẹjọ́. Àwọn tọ́wọ́ tẹ̀ ọ̀hún ní Usifo Murphy, Eze Richard, Abdulkadir Sadiq, Emmanuel Joseph, Tóyọ̀ Kelvin, Joe Ọmọjẹfẹ́, Joshua Ọmọjẹfẹ́ àti Oreva Ọmọjẹfẹ́. Alūkkóró àjọ ọ̀hún Wilson Uwajuren ní àwọn òwúyẹ́ kan ni wọ́n wáá fọ̀rọ̀ àwọn ọmọ yahoo náà tó àwọn létí nípa ibi tí wọ́n ń gbé káàkiri lágbègbè ọ̀hún, táwọn sì tara ṣàṣà lọ síbẹ̀ láti lọ́ọ́ fọwọ́ òfin mú gbogbo wọn. Lára ibi tí ọwọ́ ti tẹ̀ wọ́n ní Efab Estate, Gwarinpa, Federal Housing Authority Estate, Nyanya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lára àwọn ẹrù òfin tí wọ́n bá lọ́wọ́ wọn ní fóònù ìgbàlódé 10, ẹ̀rọ kọ̀ǹpútà alágbélétan HP, mọ́tò Toyota Camry méjì, mọ́tò Mercedes Benz C300 kan àti mọ́tò Lexus RX 350 kan. Ó ní gbàrà táwọn bá ti parí ìwádìí àwọn tán làwọn ọ̀daràn náà yóò fojú balẹ̀-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.